Lọ́lọ́.
العظيم الوهاب.
Ọlọ́run ọba lọ́ba tó tóbi jù àti rẹ̀ tó dàbí Ọlọ́run tó tóbi bí Ọlọ́run olóòtú ọ̀rẹ́ lọ́lọ́run.
غافر الذنب لمن تاب.
Gbogbo ẹni ọba túbá tó ṣẹ̀ṣẹ̀ tó túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá mi lọ́bọ olùforíjìn onímọ̀ foríjìn ẹ̀dá.
رافع السماء بلا أمد.
Gbogbo bẹ́ẹ̀ bá ti kọ́lé bọ́ bá ti mọ òkú ọ̀wà ń bẹ̀ tí ó mú un dúró, ilẹ̀ Ọlọ́run lọ́ra sánmọ̀ Ọlọ́run lọ́lọ́ gbáà yìí, kò sóko kan tó mú un dúró, kò sí nǹkan kan tó mú un dúró, agbára Ọlọ́run nìyẹn.
وباسط الأرض على ماء جماد.
Wọ́n náà lọ síbi odò kó o mú òkúta kékeré kó o jù sínú odò, ó rí i pé ní yóò rí ilẹ̀ ni bí ilẹ̀ ṣe tó yìí, báyé ṣe tó yìí, eré omi lọ́lọ́run gbé ilé kò sì rí ilẹ̀.
وخالق الخلائق وأعصاه عددا.
Ọba mi ló dẹ́dá lóríṣiríṣi, ọdọ́mọ ènìyàn lóríṣiríṣi, ọdọ́ àwọn ẹranko lóríṣiríṣi, ọdọ́ àwọn àlìjẹ̀nú lóríṣiríṣi, ọdọ́ àwọn màláíkà lóríṣiríṣi, ọdọ́ igi oko lóríṣiríṣi, ọdọ́ ẹyẹ òkè lóríṣiríṣi, lọ́dá òkè ẹ̀dá lọ gbáà sí Ọlọ́run.
وأحصاه عددا.
Gbogbo ẹ̀ ló sì sòǹkà rẹ̀, ọmọ iye èèyàn, ọmọ iye ẹranko, ọmọ iye àlìjẹ̀nú, ọmọ iye gbogbo ẹ̀dá.
واحد أحد فرد صمد.
Ọba kan ṣoṣo lọ́lọ́run tí ò lẹ́nì kejì, ọba àsóní kò sí wájú rẹ̀, kò sí lẹ́yìn rẹ̀, ọba àsóní kò sẹ́ni tó dàbí Ọlọ́run.
لا حاجب له سبحانه ولا بواب.
Gbogbo bẹ́ẹ̀ bá ti tó láyé, yóò lẹ́ni tí ó máa sọ, yóò lẹ́ni tí ó fi sójú ọ̀nà, yóò láwọn wọléwọ̀de. Ọba mi ò lẹ́nìkan, òun nìkan ni, kò sẹ́ni tó wà lójú ọ̀nà, kò sí tó lè dí gàgà Ọlọ́run.
تفرد بالعظمة والجلال.
Ìtóbi Ọlọ́run ó yàtọ̀ sí gbogbo títóbi, gíga Ọlọ́run ó yàtọ̀ sí gbogbo gíga, Ọlọ́run nìkan ló tóbi jù.
واختص بالهيبة والكمال.
Ọba yìí lọ́ba tó dáṣẹ ìsàlẹ́sà pẹ̀lú bẹ̀rù tó lágbára àti títóbi tó lágbára.
وتنزه عن الشبيه والمثال.
Ọba yìí ọmọ kangakanga lára ipe ní kápẹ́ nìkan jọ, kápẹ́ nìkan dàbí rẹ̀ nínú ọlá rẹ̀ kò sí irú ẹ̀, nínú pàápàá rẹ̀ kò sí irú ẹ̀, nínú agbára rẹ̀ kò sí irú ẹ̀, nínú pípẹ́ rẹ̀ kò sí irú Ọlọ́run.
سبحانه هو الكبير المتعالي.
Títóbi ọlọ́ọ̀ba náà, àgbé ọlọ́ọ̀ba náà tóbi, olọ́gbà jù, olótóbi jù, ọba tá a mú ọ̀pẹ gíga rẹ̀ lọ́lọ́.
قولوا سبحانه.
Bàbá wa ní ká sọ pé subhana.
سبحانه هو الكبير المتعالي.
Subhanahu al-kabirul muta'ali.
مجري الرياح ومسير السحاب.
Ọba yìí, òun lọ́ba tó látẹ́gùn, onídarí atẹ́gùn. Tọ́ba mi bá mú atẹ́gùn rẹ̀ dúró níṣẹ́jú 10, gbogbo ayé ní ọ̀pá rẹ̀, àmọ́ náà ọba ló tẹ́lẹ̀ fún wa. Bákan náà ni òjò, ọba mi ní darí rẹ̀ káàkiri orí.
أحمده وهو المحمود بكل لسان.
Àdúgbò fọlọ́ọ̀ba, kò sẹ́ni tó tó yìn, kò sẹ́ni tó tó sìn, ọba mi nìkan lágbọ́dọ̀ máa yìn ní gbogbo tá a bá ní lágbára, gbogbo àwọn àwọn akẹ́kọ̀ọ́ fi yìn Ọlọ́run.
وأشكره سبحانه وتعالى على كل إحسان.
A sì ń dúpẹ́ fún ọlọ́ọ̀ba náà, títóbi ọlọ́ọ̀ba náà lórí dáadáa rẹ̀ àtòrè rẹ̀ tó ṣe fún wa, èyí tó pamọ́ àti èyí tó hàn síta, à ń dúpẹ́ fọlọ́.
وأستغفره وهو الغفور المنان.
À ń wá foríjì lọ́dọ̀ ọlọ́ọ̀ba náà, torí pé òun ní foríjì yàn tí tún kẹ́ni lẹ́yìn àforíjì ọlọ́ọ̀ba nìkan.
وأتقرب إليه في كل وقت وآن.
À sì ń súnmọ́ ọlọ́ọ̀ba, à ń ṣe pẹ́pẹ́ fúnfún lọ́dọ̀ ọlọ́ọ̀ba ní gbogbo ìgbà, ní gbogbo ààyè, ọba mi là ń súnmọ́.
فهنيئا لمن أخلص عند المتاب.
Ẹ bá ń kí ikú oríire, ta ló ń tọ̀hún ẹni tó bá sábọ̀ mọ́ ìtúbà lọ sọ́dọ̀ Ọlọ́run bá ti ń túbà lórí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹ bá ń kí ikú oríire, olóríire èèyàn ló ń tọ̀hún.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
À sì ń jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, ọ̀kan ṣoṣo ní Ọlọ́run, kò sí orogún fún Ọlọ́run.
شهادة تنجي قائلها من العذاب.
Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ànábì ìlànà tó farada Ọlọ́run, ẹni tó ní sùúrù, ẹni tó níwà pẹ̀lẹ́ lànábì Muhammad.
النبي الصابر.
Gbogbo ìsọkúsọ òsílẹ̀ lọ ànábì, ànábì òsòkò ọ̀rọ̀ ní gbogbo tá ànábì bá sọ déédéé ní tọ́lọ̀ bàbá ní ọ̀sọ̀ ní ọ̀sọ̀.
صلى الله تعالى عليه وعلى آله وصحبه والتابعين له بإحسان إلى يوم المعاد.
Ìkẹ́ Ọlọ́run wọ́n máa bá síwájú wa Muhammadu, wọ́n máa bá wọn ará ilé rẹ̀, wọ́n máa bá wọn sàábé rẹ̀, ìkẹ́ náà àti ọlà náà wọ́n máa là kúrò lọ́dọ̀ ànábì nígbà kan.
آمين.
Àmín.
وسلم تسليما كثيرا.
Ọlọ́run bá wa ṣe àlàáfíà lọ́pọ̀lọpọ̀ ní àlàáfíà fún aṣíwájú wa Muhammadu.
آمين.
Àmín.
أيها الناس، قال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله
Ẹ̀yin ènìyàn, ọba tó dá wa sọ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ Ọlọ́run bá ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ máa sọ̀rọ̀ ẹ jáde lẹ́nu. Ọlọ́run tún àwọn ṣẹ́ yín ṣe tí ọ̀dà. Yóò fara rẹ̀ fi orí àwọn ẹ̀ṣẹ̀ yín jì yín. Ẹni tó bá yẹ tọ̀ lọ, tó bá tẹ̀lé tọ́lọ́, tó tẹ̀lé tòjíṣẹ́ rẹ̀.
فقد فاز فوزا عظيما.
Pàápàá ó ti jèrè lérè jẹ́ tó tóbi, Ọlọ́run já jèrè lérè tó tóbi.
الحمد لله رب العالمين،
Ọpẹ́ dúdú tí Ọlọ́run bá ní ṣe ọba gbogbo àgbáńlá ayé pátá.
والصلاة والسلام على أشرف المرسلين.
Ìkẹ́ Ọlọ́run àti àlàáfíà Ọlọ́run kó máa bẹ́ẹ̀ ní abí ìjù nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run.
عباد الله، ابن آدم،
Ẹ̀yin orísun Ọlọ́run. Gbogbo ẹ̀yọ́ ọmọ ànábì Ádámù, àwọn bàbá wa náà pè wá.
ذهب الحيل والقوة والشباب،
Ìwọ náà rí pé gbogbo ọgbọ́n tó ń dá látijọ́ yìí, tó rò pàgbára ń bẹ, tó rò kó ní dàgbà, agbára ọ̀hún dà lónìí, ìgbèwé rẹ wò gba 30 years sísìn, bóòlù agbára rẹ rí lónìí, bóòlù orí rẹ lónìí, bóòlù agbára, bóòlù ìrìn rẹ rí lónìí, bóòlù ló sọ.
وكم أنت مشغول بالمعاصي ولم تخش العذاب،
Kí ló dé? Ìgbà wo lọ fẹ́ wà nídìí ẹ̀ṣẹ̀ dà tó kúrò nídìí ẹ̀ṣẹ̀ tó sì jókòó tó bẹ̀rù ìyà Ọlọ́run ọba tọ́lọ́run lóyìn fún wa níbẹ̀?
تستتر عن الناس بغلق الأبواب والله مطلع عليك،
Lọ bá pamọ́ fáwọn èèyàn, o lè tilẹ̀kùn rẹ mọ́rí, o lè fira rẹ pamọ́, tẹ́nìkan ò ní rí ọ, àmọ́ bí o tilẹ̀kùn mọ́rí òní, ọ̀bọ̀ náà ń bẹ̀, o ò lè rí gàgà fọlọ́, Ọlọ́run wọ̀ ọ́.
ليس بينك وبينه حجاب.
Kò sí ẹnì kankan, kò sí kankan tó lè dí gàgá láàárín ìwọ àti Ọlọ́run. Gbogbo bí ọba wà, ìwọ Ọlọ́run lọ́jọ́ wà bẹ̀ ń wù ọ́ kedere.
وإلى كم أنت بالمعاصي تتجاهل،
Kí ló dé? Wọ́n kìlọ̀ fún ọ ìwé ẹ̀ṣẹ̀, ó sì ń wù níta gbangba, gbogbo ayé sì ń sá fún ọpọlá burú lélẹ́yìí, ó sì fi ilẹ̀ lórí Ọlọ́run.
وإلى كم بفعل المنكرات تتفاخر،
Gbogbo àwọn ìwà burúkú tọ́lọ́ lóun ọ̀fẹ́ kí ni wọ́n fi ṣe fáàrí, ó sì páyọ̀ lọ́kọ̀ bẹ̀rù tọ́tọ́lọ́ ń bọ̀ ẹ̀kú.
وإلى كم تزيد في الخطايا وعمرك يتقاصر،
Kí ló dé tó wá tọ́já sí pé ọwọ́ àdìgbò ń di ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ ń lékún, ẹ̀mí rẹ̀ ń dínkù, sàárè rẹ̀ ń súnmọ́, ó sì kúrò nídìí ẹ̀ṣẹ̀ yìí tó lékún?
وإلى كم التشاغل عن المتاب.
Kí ló dé? À ń kígbe túbá túbá túbá, ìwọ ọ̀tí ẹ̀ ráyè rẹ̀ ò rí gbọ́, ò mú un lò, ó sì túbá, ó tún jìnnà nínú ẹ̀ṣẹ̀ sí i.
وهذا يا مسكين بادر بالتوبة والإقلاع
Ọmọ sí rẹ o, ìwọ tọ́já sí pé ní aláìní kankan ní ọdún wájú Ọlọ́run, ó sì gbìyànjú kọ́ sáré tètè láti kúrò nínú ẹ̀ṣẹ̀ láti túbá fọlọ́.
عن الذنوب والخطايا والابتلاء.
Kó o kúrò níbi ẹ̀ṣẹ̀ ńláńlá yìí, níbi àwọn àṣìṣe ńláńlá yìí, níbi àwọn àdáadáalẹ̀ Òun bẹ̀ níjọ́ kan.
والكبر والرياء والتعاظم والإتباع.
Gírímọ̀káì, ìsorí kunkun, ìgbéraga àti àṣehàn kárí mi jìnnà sí ìgbéra ẹni ga, ìgbéra ẹni tóbi náà nígbéra sálẹ̀ jìnnà sí kó lọ́ọ̀ lè wojú rere, kó lè wojú rere.
وابكي على نفسك قبل خلودك للتراب.
Kò bá dà kó sunkún orí ara rẹ kó tó dijọ́ tó ń fi ọ̀rọ̀ ní pẹ́.
فكأني بك وأنت بين أهلك مسرور.
Mo ń rí ọ, mo ń wọ ìpè ní láàárín àwọn ilé rẹ, láàárín ìyàwó rẹ, àwọn ọmọ rẹ, inú rẹ ń dùn, ọlá tó lọ́ọ̀ ṣe fún ọ, inú rẹ ń dùn, òun wò wọ́n, ọ̀rẹ́ rìn, inú rẹ ń dùn, bẹ́ẹ̀ ni.
وبلهوك ولعبك ولذاتك مغرور.
Bẹ́ẹ̀ sì ni ìgbádùn tó ń gbádùn, àtàrí tó ń ṣe, àti yíyọ̀ fèkèfèkè tó ń yọ̀, nísìnyí kó tàjẹ́ bọ́ lórí ayé yìí.
مشغول عن الآخرة بالبغي والفجور.
Èyí lọ́wọ́ ká lójúbọ ọ̀ràn tí Ọlọ́run, ọ̀ràn tí àlìkìyámà, ọ̀wá sí tẹ̀m̀bẹ̀lẹ̀kún, òun wà kòkì lórí ilẹ̀, ó ti gbàgbé ni.
والغيبة والنميمة والسوء.
Ọ̀rọ̀ ẹ̀yìn ọjọ́ gbádùn, òfófó ọjọ́ gbádùn, ìjẹ́rìí irọ́ àti irọ́ pípọ̀ ọjọ́ gbádùn, sọ̀gbà pépépé kan ń bọ̀ ni.
مع الأصدقاء والأقارب والأحباب.
Gbogbo àwọn ọ̀rẹ́ ọ̀gbádùn rẹ, àwọn ẹbí ọ̀gbádùn rẹ, àwọn olólùfẹ́ ọ̀gbádùn rẹ, gbogbo àárín wọn lọ dàrú, ọ̀jẹ́ káàrin wọn dá, ọ̀jẹ́ káàrin wọn tò, ẹ̀san máa ń bọ̀.
إذا دارت بك يا ابن آدم الأمراض الردية.
Rántí o, ìjọ kan ń bọ̀, àárẹ̀ tí ó gbé ọ sẹ́lẹ̀ tí ò ní sàn tó fi bọ́ síwájú Ọlọ́run ń bọ̀ wá. Àárẹ̀ tó dé tán.
وذهبت منك الحيل والشدة والقوية.
Táàárẹ̀ yìí bá dé, ìtí ọ̀kọ̀ọ̀kọ̀ gbà lọ́wọ́ rẹ, òun ní gbogbo agbára tó o bá ní, agbára tó lọ́n fi sọ́wọ́ rẹ tí fi ń ṣiṣẹ́, àárẹ̀ yóò gbà, yóò gba tẹsẹ̀, yóò gba tetí, yóò gba tojú, yóò gba tẹnu, yóò gba tohùn, ọwọ́ àwọn bẹ́ẹ̀ tọ́kàn máa wò kàn bá ń bá.
وارتعدت مفاصلك بالكلية.
Gbogbo ojú rẹ kàn kalẹ̀ ní òórí kankan, gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, òórí wọn, òórí wọn ò lè ṣe kẹ́kọ̀ọ́ kàn án júlẹ̀ ní àárẹ̀ ti gba gbogbo ẹ̀ nínú Ọlọ́run.
وتغيرت منك الصورة البهية.
Gbogbo ara rẹ ti jọ ọ́ lójú, súrà rẹ tó dáa, lójú ẹsẹ̀ náà ni ó ti máa yí padà lójú àwọn tí wọ́n dúró tí ọ̀tẹ́ rọgbà kárí rọgbà ká ọ níbẹ̀.
وصرت لا قدرة لك على رد الجواب.
Ọwọ́ adẹni tó jẹ́ sí pé ní wọ́n máa sọ̀rọ̀ sí, kò lè dáhùn, wọ́n máa sọ̀rọ̀ sí, kò lè fèsì, ọ̀rẹ́ nu pé mọ́ ohùn rẹ̀ jáde, kọ́dà bó ń wò wọn, ohùn rẹ̀ jáde, òbí nǹkan kan sọ jáde lẹ́nu rẹ̀.
وعاينت للموت غفرات غفرات وسكرات.
Nígbà náà, ìní òun ríra ikú yóò wá dé ní ìtọ́já sí pé ní ó ní agbára ní òun ríra kú. Bọ́ọ̀ bá mọ̀ ẹ wo màálù tẹ bá fẹ́ pa, àfi kẹ́ ẹ̀ dé dáadáa, kẹ́ ẹ̀ dé dáadáa, nítorí tí àsàrẹ́lù bá dọ́dọ̀ rẹ̀ yóò jánu pa. Àmọ́ mi èèyàn, ọba mi ti jẹsẹ̀ rẹ mọ́lẹ̀, ó ti jọwọ́ rẹ mọ́lẹ̀, kò lè gbé mọ́, kò lè ṣiṣẹ́ mọ́, ikú ọ̀wá dé wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn tó dúró tì ọ́ wọn lè gbà ọ́ lẹ̀, ọ́ máa lọ náà.
وناح عليك البنون والبنات.
Gbogbo àwọn ọmọ rẹ wà kú sẹ́kún lẹ́sẹ̀ kan náà, àtàwọn ọmọ rẹ lọ́kùnrin lóbìnrin, ariwo bá sọ nínú ilé rẹ.
وقالوا إن فلانا قد مات.
Wọ́n pè kí ló dé, wọ́n ní lágbájá ti lọ, bàbá wa lọ, ọkọ wa lọ, ẹ̀gbọ́n wa lọ, àbúrò wa lọ, ọ̀rẹ́ wa lọ, kò sẹ́nìkan tí ọ̀dọ̀ padà mọ́ Ọlọ́run.
وبكى عليك الشيوخ والشباب.
Àgbàlagbà àwọn méje wọ́n máa sunkún, wọ́n máa sunkún rẹ̀ pé lágbájá mà ti lọ, ó sì dé lọ náà nù.
ووضعت في لحدك وحيل عليك تراب.
Lẹ́yìn eléyìí ni kí wọ́n sìn ọ́ débi wọn ò ní bọ́ òjò tó ń bẹ̀, wọ́n sìn ọ́ lọ bẹ̀, wọ́n gbẹ́ kòtò, wọ́n tún fẹ́ láàbù sí nínú rẹ̀, inú rẹ̀ ni wọ́n kì ọ́ mọ́, wọn ò fẹ́ kó padà wá mọ́, wọn ò fẹ́ kó jáde mọ́, wọn ò fẹ́ rí ọ mọ́, wọ́n wàá kú ọmọ lè lókùn lónìí kan bẹ̀.
وإن كنت من أهل السعادة كنت في أمان الملك التواب.
Tọ́ba jásí wípé ní ọba wa wà nínú àwọn tó jẹ́ èèyàn rẹ̀, nínú àwọn tó jẹ́ pé Ọlọ́run gbàgbọ́ rẹ̀, ọmọ wà nínú ọ̀fọ̀kànbalẹ̀ Ọlọ́run ọba tó jásí pé ní ọlá àti òní tán, Ìyà ń bẹ lọ́wọ́ wọn, àgbákò ń bẹ lọ́wọ́ wọn, àdánwò ń bẹ lọ́wọ́ wọn, ìwọ ọmọ lọ́jọ́ máa bẹ oríṣiríṣi ìyà lọ́wọ́ tọ́wọ́ bẹ́ẹ̀ ọlọ́kọ̀ sọ àpò bẹ́ẹ̀.
الحديث
Ọ̀rọ̀ Ànábì Muhammad.
أخرجه البيهقي عن النبي صلى الله عليه وسلم.
Àbá wa Al-Bayhaqi ló gbà ní ìsìnwá látọ̀dọ̀ Ànábì Muhammad, ìfẹ́ Ọlọ́run àti àbẹ̀kọ́ bá sọ̀rọ̀ Muhammad.
آمين.
Àmín.
قال:
Ànábì sọ báyìí.
إذا كان يوم حار
Tó bá di ìgbà àkókò tí òòrùn bá mú tó rúbọ̀ irú bá ṣe wà yìí.
فقال العبد لا إله إلا الله، ما أشد حر هذا اليوم.
Tí ìwọ tó jẹ́rú Ọlọ́run, ẹ̀kọ́ ńlá ńlá lànà mi kọ́ wa. Tọ́ọ̀rù Ọlọ́run bá wá dìde tó wá ní kọ́sọ́bà kan àyàfi Ọlọ́run nìkan. Ẹ wo ooru yìí bó ṣe pọ̀, ẹ wo òòrùn yìí bó ṣe pọ̀, tó lù bẹ̀ jáde lẹ́nu.
اللهم أجرني من حر نار جهنم.
Tọ́ wá sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run o, à ní òòrùn lọ́pọ̀ tó báyìí, bóòlù náà jà náà ó ṣe wá jẹ́ ìwọ Ọlọ́run sọ mi, là mí kúrò níbi ìyà náà rẹ tó gbóná girigiri.
قال الله لجهنم: إن عبدي استجار بي منك فإني قد أجرته.
Ọlọ́run wá sọ fún ajá ànámà, ibẹ̀ ìwọ náà ajá ànámà, ọ̀gbẹ́ ẹrú mi, ọ̀gbọ́n tí ń sọ, ó ti wá sọ lọ́dọ̀ mi kúrò lára rẹ, mo sì ti gbà á, mo ti là á kúrò ìdíjọ́ wọnú rẹ̀.
وإذا كان يوم شديد البرد
Tó bá já sí pé ní àkókò tó tutù mú ní tó mú gan. Lọ́mọ èyí wá sọ báyìí.
فقال العبد لا إله إلا الله،
Tọ́mọ yẹn wá sọ yìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run.
ما أشدها برد هذا اليوم.
Ìwọ Ọlọ́run, òtútù ló tó báyìí, bóòlù òtútù inú náà wàá tó, ìwọ Ọlọ́run òtútù yìí ló ti tóbi tó yìí.
اللهم أجرني من زمهرير جهنم.
Ọlọ́run là mí kúrò níbi jìnnàjìnnà òtútù tí ń bẹnu jáànámà. Tọ́mọ èèyàn bá lè sọ bẹ́ẹ̀ fọlọ́run.
قال الله لجهنم: إن عبدي استجار بي من زمهريرك فإني قد أجرته.
Ọlọ́run àti sọ fún náà jáànámà ìpè ìwọ náà, ẹrú mi yìí ó ti wá sọ lọ́dọ̀ mi kúrò níbi aburú òtútù rẹ tí ń bẹ nínú rẹ tó tutù gan tó burú jáì, èmi Ọlọ́run sì ti là á kúrò níbẹ̀ yìí ní jẹ́ òtútù mi ọba gbogbo wọnú ẹ̀.
فقالوا
Wọ́n á sọ báyìí.
قال الصحابة:
Àwọn sàábé wọ́n á sọ báyìí fún Ànábì Muhammad.
وما زمهرير جهنم؟
Wọ́n ní Ànábì Muhammad, ìkíní jẹ́ jìdòjìdò òtútù nínú Jahannama.
قال رسول الله صلى الله عليه وسلم:
Ànábì wa fún wa lésì ìkẹ́ Ọlọ́run àti àlàáfíà Ọlọ́run wa ní ẹ̀jẹ̀ ṣàlàyé rẹ̀ fún yín o.
جب يلقى فيه الكافر ويموت من شدة برده بعضه من بعض،
Ànábì ní ti ń jẹ́ bẹ́ẹ̀, ó ní pé nínú náà Jahannama kòtò kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, òtútù rẹ̀ lágbára ju gbogbo kan lọ. Ọlọ́run pèsè rẹ̀ fáwọn kèfèrí ni tí wọ́n bá ti jù wọ́n síbẹ̀, wọ́n máa kú, Ọlọ́run máa dẹ́nu padà, wọ́n máa kú, ẹ̀mí wọ́n máa padà, wọ́n máa kú, ẹ̀mí wọ́n máa padà. Òtútù náà lágbára, kò sí ta lè fi wé.
أو كما قال.
Àbí Ànábì Muhammad sì sọ.
اللهم وصل وسلم وبارك على سيدنا مولانا محمد.
Ọlọ́wọ́ àṣẹ bá ṣe ìgẹ̀ bá ṣe orí ajé tàbí bá sọ̀rọ̀ Ànábì Muhammadu.
اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد
Ọlọ́run bá wa ṣe ìgẹ̀ bá wa ṣe ìgẹ̀ bá sọ̀rọ̀ àjẹjẹ tàbí bá Ànábì Muhammadu.
وعلى آل سيدنا مولانا محمد
Báwa ṣe báwa ará ilé Ànábì wa Muhammad.
عدد كمال الله
Lópin pípé èrè Ọlọ́run bó ṣe tó náà ni ọba ṣe fún Ànábì wa Muhammad.
وكما يليق بكماله صلى الله عليه وسلم.
Bó ṣe tọ́ sí Ànábì Muhammad, bó ṣe tọ́ bíbá Ànábì náà ṣe tó ni ọba wa ṣe ìkẹ́ àti ìgẹ̀ àtọ́rọ̀ ajẹ́jẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammadu.
أيها المسلمون والمسلمات،
Gbogbo ẹ̀yin mùsùlùmí àti mùsùlùmí àtàjọ wà nínú mọ́sálásí àjọ kírun lọ́sàn-án yìí.
قولوا معي:
Wọ́n ní ẹ tẹ̀lé àwọn káwí tẹ̀lé àwọn báyìí pé.
اللهم نجنا مع الناجين،
Allahumma najjina ma'a najina.
ولا تهلكنا مع وكما بكماله.
يليق بكماله.
آمين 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 يا الله.
آمين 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 يا الله.
عباد الله، قال تعالى: وبقوله يهتدي المهتدون.
Ẹ̀yẹ́ ló sìn Ọlọ́run, ọba tó dá wa sọ̀rọ̀. Gbogbo ẹni tí ó mọ̀nà láyé bí ọ̀rọ̀ Ọlọ́run ti mọ̀nà.
إن الله يأمر بالعدل والإحسان
Ọlọ́run ọba adáwájú ló pàṣẹ pẹ̀lú dáadáa àti oore ṣíṣe.
وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم الله لعلكم تذكرون.
Ó ní ká máa tọ́jú àwọn tó bá jọra wa. Ká jìnnà sí ọ̀rọ̀ ọ̀tẹ̀, ọ̀rọ̀ ọ̀tẹ̀. Ìkìlọ̀ ní eléyìí tọ́lọ̀ ń kìlọ̀ fún wa, Ọlọ́run jẹ́ agbọ́, Ọlọ́run jẹ́ àgbà.
الدعاء.
Àdúrà pàtàkì.
اللهم انصر سلطاننا سلطان المسلمين.
Bàbá wa bá Mùsùlùmí abá yín dúpẹ́ fọlọ́run, ẹ̀tún lékún lọ́pẹ́ lérí ààyè yìí. Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ọlọ́run jẹ́ lu àyè náà pẹ́. Àránṣẹ́ Ọlọ́run kó máa bá yín gbogbo gbà, kó máa padà lẹ́yìn gbogbo gbà. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín, àránṣẹ́ Ọlọ́run kó máa bá yín.
وانصر اللهم
Gbogbo àwọn àfáà tí wọ́n pẹ̀lú bàbá wa, àwọn ìmáàmù, ọlọ́ba àrùn wọn sí.
وانصر علماءه ووزراءه ووكلاءه وانصر
Gbogbo àwọn balógun, gbogbo àwọn gbogbo àwọn dògàrẹ́, gbogbo àwọn tí wọ́n rọ kiri ká bàbá wa olú ọba àlú Ìlọrin, ọlọ́jẹ́ mi wọ́n kùn.
وارزقني سلامة والعافية عليهم وعلى جميع القتلى والمدافعين المسلمين
Ọlọ́run, gbogbo mùsùlùmí ayé, Ọlọ́run fi àlàáfíà fún wa, fún wa lálàáfíà àtòrílé wa àtàlejò wa.
في بلدك بلدك من أمة محمد أجمعين.
Gbogbo ibi tí mùsùlùmí bá wà, wọ́n ń rìn lókè ni, wọ́n ń rìn nílẹ̀ ni, lórí ilẹ̀ ni, lórí òfurufú ni, àlàáfíà Ọlọ́run wọ́n máa bá gbogbo wa lápapọ̀.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. يغفر الله لنا ولكم. آمين.
بارك الله بارك الله.
أقيموا الصلاة يا مقيم الصلاة الصلاة.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استووا عباد الله صفوفكم واعتدلوا وصدوا الخلل يرحمكم الله. الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الله أكبر.
الله أكبر.
الله
الله أكبر.
السلام عليكم. Ẹ̀yìn wà lẹ́bi lẹ́ẹ̀mẹ́ta.
الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam. Àmín wa mẹ́ta mẹ́ta. Àmín. Àmín. Àmín ya rabbal alamin. Salatul Fatiha kọ̀ọ̀kan. Bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammadin. الفاتح لما أغلق، الخاتم لما سبق، ناصر الحق بالحق، والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. آمين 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 يا الله. Ìjọsìn fọlọ́run tó pa àwọn ayé papọ̀ lọ́sẹ̀ yìí. Ọlọ́run sí sùúrù mọ́sá yọ sí fún wa. Ọlọ́run tara bẹ́ẹ̀ yọ sáwa náà. Ọlọ́run sí àwọn alámàrí wa. Ọlọ́run tó ṣe báwọn fún lánàá. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún lọ́wọ́ lónìí. Ọlọ́run mi wọ́n bọ̀ lọ́la wọn èdè wọ́n bá sì dé ó sì ṣe bẹ́ẹ̀ fún wọn. Ó sì fi mọ̀ wọn kalẹ̀ kì í ta ìtì ìdí wọn. Ọlọ́run wọn làbí bíọ́. Káfíńtà gbà fún wa báwọn. Wọ́n wá wọlé bẹ́ẹ̀ bá sàlékún bẹ́ẹ̀ báwọn náà nípele mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún. Kálukú wọn ṣe àmẹ́ta